Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní Ọjọ́bọ̀, ọjọ́ 24 oṣù Ọ̀wàrà 2024.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kì í ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni, agbègbè àjogúnbá aṣèjọba ara ẹni, yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hu ìwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ aṣèjọba ara ẹni Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn, kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí.
Ọlọ́run Elédùmarè, ẹlẹ́dàá ìran Yorùbá, ọba tó pọ̀ ní ipá àti agbára, a pa àṣẹ nípa agbára gíga rẹ, nípa agbára tí o fi ń jẹ́ Ọlọ́run, pa gbogbo ọ̀tá run àti àwọn alábọ̀dé láàrin àwa DRY, gbogbo àwọn tí wọ́n ń pète láti lo àwọn tó pera wọn ní ọba láti ṣe ìpínyà, láti ṣe ìkónilẹ́rú láàrin gbogbo àwa IYP tí wọ́n ń pète àìṣọ̀kan láàrin àwa IYP. Ọlọ́run á pa àṣẹ pé gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ń gbèrò ìkónilẹ́rú, tí wọ́n ń gbèrò òṣì, ebi àti àìnírètí fún gbogbo IYP ti DRY, á pa àṣẹ kí ìparun kó dé bá gbogbo wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn tó ń pète ìṣubú fún ìjọba délé DRY, Ọlọ́run á pa àṣẹ nípa agbára rẹ̀ pé kí ìparun kó dé bá wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pátápátá. Olódùmarè, Ọlọ́run tó ní ayé àti ọ̀run, pa gbogbo wọn run, pa wọ́n run nísinsìnyí. Àwọn tí wọ́n ń fi ahọ́n ibi tí wọ́n fi ń pe DRY mọ́ ara ètò amúnisìn Nàìjíríà, kí ìparun kó dé bá gbogbo wọn pátápátá. Ẹnikẹ́ni tó ń pète láti gbàbọ̀dè fún IYP ti DRY àti fún àwọn àlàkalẹ̀ àtọ̀runwá tí o fi fún màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, a pa àṣẹ pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n di aláìsí, kí a wá wọn, kí a má rí wọn mọ́ ní ilẹ̀ alààyè yìí. A pa àṣẹ yìí nípa agbára tí ó fi ń jẹ́ Ọlọ́run. A sọ lónìí, ó di àṣẹ, ó di èdìdí, kò yí padà. Ìparun dé bá gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ ni kò rí, ó ti rí bẹ́ẹ̀.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni.
Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. Orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀ ní ìdojúkọ sí. Ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. Ṣé ó yé wa?
Ẹ̀yin tí ẹ kì í gbọ́ràn, wọ́n tún ti gbé dé o. Àwọn oní abẹ́rẹ́ àjẹsára, wọ́n tún ti gbé dé. Wọ́n dẹ̀ gbé dé ilẹ̀ Yorùbá. A ti sọ fún yín o, Bill Gates àti gbogbo àwọn tó wà lóríṣiríṣi nídìí ọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára tí wọ́n ń gbé wá láti àgbáyé, tí wọ́n ń lo àwọn ilé ìwòsàn àti àwọn ẹ̀ka ètò ìwòsàn káàkiri láti gbé wọlé. A ti sọ fún yín o, ìránṣẹ́ àṣetánì ni wọ́n o. Wọ́n fi abẹ́rẹ́ àjẹsára pa èèyàn ni o. Wọ́n fi ń dín èrò tó wà nílé ayé kù ni o. Àwọn tí wọ́n ń pè ní alágbàáyé tí wọn ò dẹ̀ ní ayé dání, tí wọ́n ń tanra wọn jẹ, àwọn ló wà nídìí ẹ̀ o. Wọ́n sọ wípé iye ènìyàn tó wà láyé ti pọ̀ jù. Ẹnu ara wọn ni wọ́n fi sọ o, wọn ò bo ẹnu sọ o. Wọ́n ní àwọn fẹ́ dín iye ènìyàn tó wà ní ayé kù, ṣùgbọ́n wọn ò wá ní sọ fún yín pé àwọn ni wọ́n ń bọ̀ o láti wá fún yín ní abẹ́rẹ́ àjẹsára. Ṣùgbọ́n ibi tí wọ́n ti sọ tó ti máa ń yọ síta, ibẹ̀ náà wà o. Bill Gates ti sọ níbì kan tó ti yọ síta o. Ó ní iye ènìyàn tó wà ní àgbáyé pé ó pọ̀ jù o. Ó ní tí àwọn bá dẹ̀ lo abẹ́rẹ́ àjẹsára dáadáa, wípé àwọn á lè dín bíi ìdá 15% kù. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n á lè pa ìdá 15% ọmọ ènìyàn tó wà ní ayé pẹ̀lú abẹ́rẹ́ àjẹsára. Ṣùgbọ́n àwọn tó ń bọ̀ wá bá yín, tó jẹ́ pé lára wọn ẹ tilẹ̀ mọ̀ wọ́n, àwọn ará ilé yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ yín, ojúlùmọ̀, ẹni tí ẹ mọ̀ láàrin ìgboro tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn kan tàbí òmíràn, tó wá bá yín pé àwọn gbé abẹ́rẹ́ àjẹsára wá o, wọ́n á ní ìjọba ló rán àwọn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, kọ́ ló rán wọn o. Ìjọba DRY kọ́ ni ó rán wọn o. Nàìjíríà tó ń ṣe agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá, tó ń jẹ gàba lórí ilẹ̀ Yorùbá, òun ló rán wọn o. Ẹ má gba abẹ́rẹ́ àjẹsára o. Ẹ má pa ara yín o. Ẹ má pa ọmọ yín o. À ń kìlọ̀ fún yín báyìí o, torí tara yín ni o. Tí ohunkóhun bá ṣe ìwọ tàbí ọmọ ẹ kankan nígbà tí ìjọba DRY, Democratic Republic of the Yorùbá, tí wọ́n bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ní ibi tí Nàìjíríà ń pè ní Kwara ni, tàbí apá kan Kogi tó jẹ́ Yorùbá, èyí tí DRY pè ní ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, tàbí ibi tí Nàìjíríà ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tó jẹ́ pé ìpínlẹ̀ Ìbàdàn ní DRY pè ibẹ̀, tàbí bóyá ìpínlẹ̀ Èkó ni, Tàbí ìpínlẹ̀ Ọ̀ṣun, tàbí ìpínlẹ̀ Ògùn, tàbí ìpínlẹ̀ Oǹdó, tàbí ìpínlẹ̀ Èkìtì, ilẹ̀ DRY ní gbogbo ibẹ̀ yẹn o, ibi tí a pè wọ̀nyí. Tí wọ́n bá bá yín tí wọ́n sọ pé ìjọba ló rán àwọn, kì í ṣe ìjọba DRY ló rán wọn o. Ìgbà tí ìjọba DRY bá wọlé sínú secretariat yẹn, oríkò iléeṣẹ́ ìjọba gbogbo níbi tí a dárúkọ wọ̀nyí tó jẹ́ ilẹ̀ Democratic Republic of the Yorùbá, tí ẹ bá wá sí ilé ìwòsàn kankan ní ilẹ̀ Yorùbá DRY, tí ẹ sọ pé nǹkan kan ń ṣe yín tàbí nǹkan kan ń ṣe ọmọ yín, tí ìjọba wá rí i pé abẹ́rẹ́ àjẹsára tẹ́ ẹ gbà tá a ní kẹ́ ẹ mọ́ gbà nísìnyí ló fa nǹkan tó ń ṣe yín tàbí tó ń ṣe ọmọ yín yẹn, ẹ ti rọ́ràn o, ẹ ti rí ọ̀ràn ní gidi gan ni. Torí ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ń kìlọ̀ fún yín báyìí o, ẹ má gba abẹ́rẹ́ àjẹsára. Ohunkóhun tó bá ń ṣe ẹnikẹ́ni ní àkókò yìí, ẹ lo àwọn oògùn ìbílẹ̀ wa, àwọn egbòogi wa, ewé àtegbò tí ẹ mọ̀, tí àwọn bàbá wa ti mọ̀, ẹ lò ó. Ìgbà tí ìjọba DRY bá wọlé, ètò ìlera tó péye tí ò ní ikú nínú, tí ò ní àjẹsára ikú nínú, wọ́n máa fún wa, wọ́n máa ṣètò ẹ̀ ọ̀fẹ́ dẹ̀ tiẹ̀ tó wá ní fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá. Èyí ni ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP. Bẹ́ẹ̀ lórí o, ẹ tún gbọ́ dáadáa o. Oró ikú ló wà nínú abẹ́rẹ́ àjẹsára tán ni wọ́n fún yín yìí o. A tún ti rí èyí tán gbé síta báyìí o. Wọ́n ní kẹ́ wá gba abẹ́rẹ́ àjẹsára yellow fever, wá gba abẹ́rẹ́ àjẹsára measles, wá gba abẹ́rẹ́ àjẹsára human papilloma virus, wá gba abẹ́rẹ́ àjẹsára polio. Ikú ló wà nínú ẹ̀ o, kẹ́ yá gbọ́ o. Àwọn alágbàáyé yìí wọn ò fi bò mọ́ o wípé àwọn fẹ́ dín ẹni tó wà ní àgbáyé kù. Abẹ́rẹ́ àjẹsára tí ẹ máa gbà tó jẹ́ pé ọmọ tẹ́ ẹ gbà fún kò ní lè bímọ. Ọmọ tí ẹ gbà fún rọ lápá, rọ lẹ́sẹ̀, oríṣiríṣi nǹkan, ó lè fọ́ lójú. Bí ò ṣẹlẹ̀ ní kíákíá, lẹ́yìn wá ọ̀la, á tún wá ṣẹlẹ̀. Ohunkóhun ni ó lè ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn wá ọ̀la. Ó ní iye ibi tí wọ́n ti gbé lọ lágbàáyé. Ní ilẹ̀ India, ó mà níye wàhálà tí Bill Gates kó sí níbẹ̀ nígbà tí wọ́n sọ pé abẹ́rẹ́ tó wá fún wọn ni ó sọ àwọn ọmọ wọn dìdàkudà. Ó mà níye ibi tí wọ́n ti ń wá Bill Gates kiri ní àgbáyé torí ọṣẹ́ tó ṣe fún wọn. Apànìyàn ni àwọn ará bíi, apànìyàn ni Bill Gates. Àwọn tó ń gbé abẹ́rẹ́ àjẹsára yìí wá fún yín, àwọn tẹ́ ẹ mọ̀ ni, àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ yín ni, àwọn ò mọ bó ṣe ń lọ o. Wọ́n kàn ń jíṣẹ́ tí wọ́n rán wọn ni o. Wọn ò mọ bó ṣe ń lọ. Ẹ̀yin lẹ máa sọ fún wọn pé ẹ fẹ́ ẹ gba abẹ́rẹ́ àjẹsára. Kò sí ẹni tó lè fi tipá mú yín kẹ́ gba abẹ́rẹ́ àjẹsára. Ẹ kọ̀. Ibikíbi tọ́mọ yín bá ń lọ, ẹ sọ fún. Tó bá débì kan, tó bá sọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára pé ọmọ wa gba abẹ́rẹ́ àjẹsára, má gba nǹkan kan níbẹ̀ o. Má gba nǹkan kan níbẹ̀. A sọ fún yín tó o, a sọ fún yín tó o. Fún àǹfààní ara yín ni o. Lákọ̀ọ́kọ́ wípé kí ẹ má kó àìsàn torí oró ikú ló wà nínú abẹ́rẹ́ àjẹsára wọ̀nyí o. Ẹ máa gbọ́ o. Ẹ má sọ wípé àmọ́ nǹkan tá à ń sọ o. Onímọ̀ ìjìnlẹ̀ pọ̀ lára àwọn ọmọ Yorùbá o, tá a mọ kúlẹ̀kúlẹ̀ bó ṣe ń lọ gangan gan ní àgbáyé àti iṣẹ́ ibi tí wọ́n fi abẹ́rẹ́ àjẹsára wa wọ̀nyí tí wọ́n fi ṣe. Ẹ má sọ pé bóyá àwọn tí ò mọ nǹkan tí a mọ nǹkan tí à ń sọ o, rárá o. Àwọn tí ó mọ ìjìnlẹ̀ ẹ̀ wọ́n wà. Ikú ni wọ́n fi sínú ẹ̀ o. Tí ohunkóhun bá ṣe yín, ti ara yín ni o. Àǹfààní ara yín la fi ń sọ fún yín o, kí ẹ má kó àìsàn, kí ẹ má sọ ara yín tàbí àwọn ọmọ yín di ẹni tí kò tiẹ̀ ní lè bímọ mọ́ láyé. Kí ẹ má sọ àwọn ọmọ yín di ẹni tó máa rọ lápá rọ lẹ́sẹ̀ tàbí tí ojú ẹ̀ máa fọ́ tàbí oríṣiríṣi nǹkan míì tún lè ṣe. Yàtọ̀ sí ìyẹn, tí ó bá wá di ìgbà tí ìjọba adelé bá wọnú oríkò iléeṣẹ́ wa gbogbo káàkiri ilẹ̀ Yorùbá, tẹ́ bá wá sọ pé nǹkan kan ń ṣe yín, tí wọ́n wá rí wípé abẹ́rẹ́ àjẹsára tá a ti ní kẹ́ ẹ má gbà tẹ́ lọ gbà ló fà á, ọ̀ràn lẹ dá o. Yàtọ̀ sí pé kò tiẹ̀ sí tẹ́ni máa dá sí yín, ṣùgbọ́n ẹ tún wá dá ọ̀ràn lábẹ́ òfin orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ẹ gbọ́ o, a sọ fún yín o, Ó ní bí wọ́n ṣe ń ṣe kinní yìí o. Gbogbo àwọn ilé iṣẹ́ tí wọ́n ń ṣe àwọn abẹ́rẹ́ àjẹsára wọ̀nyí, kí àìsàn lè máa ṣe aráyé ló ń ṣe wọ́n o, torí pé ibẹ̀ làwọn ti ń rí owó. Abẹ́rẹ́ àjẹsára yẹn, wọ́n sọ fún yín pé ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ ni àwọn tó ń fún yín fún yín, ṣùgbọ́n ẹnìkan ló ń fún wọn. Ẹni tó dẹ̀ ń fún wọn, ẹnìkan ló ń tà á fún ẹni yẹn. Kò sí nǹkan tó jẹ́ ọ̀fẹ́ o. Tí wọ́n bá sọ pé ìjọba kan gan fún yín ní nǹkan ọ̀fẹ́, ẹnìkan ló sanwó ẹ̀, kì í ṣe ọ̀fẹ́ o. Àwọn tó ń ṣe abẹ́rẹ́ àjẹsára wọ̀nyí, oníṣòwò ni wọ́n o. Wọ́n ń ṣe abẹ́rẹ́ àjẹsára wọn kí wọ́n lè tà ní o. Àwọn ni wọ́n máa fi àrùn síyàn lára. Àwọn ni wọ́n á tún ṣe oògùn tó máa wo àrùn yẹn. Oògùn yẹn ò wá ní wo àrùn yẹn dáadáa, á kàn máa ṣe báṣu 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 báṣu. Á lọ lénìí, á padà lọ́la, á lọ lọ́túnla, á padà níjọ́ mẹ́rin, kí wọ́n ṣáà ti máa rí owó ní tiwọn. Wọ́n dẹ̀ ti ní lọ́kàn wípé iye ènìyàn tó wà láyé ti pọ̀ jù. Àmẹ́ni tó rán wọn ṣẹ́ o. Olódùmarè ò rán wọn ṣẹ́ o. Wọn wà níbẹ̀ ńgbà tọ́lọ́run ń dá ọmọ ènìyàn, ṣùgbọ́n láyè ara wọn, wọ́n sọ pé àwọn fẹ́ pa ọmọ ènìyàn run. Ara ọ̀nà tí wọ́n dẹ̀ ń lò, ìkan nínú ọ̀nà tí wọ́n dẹ̀ ń lò ni láti máa fún àwọn èèyàn ní abẹ́rẹ́ àjẹsára. Wọ́n á sọ fún yín pé ẹ lọ gba abẹ́rẹ́ àjẹsára, ṣùgbọ́n nínú abẹ́rẹ́ àjẹsára yìí, ó níye àwọn èèyàn ní àgbáyé báyìí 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 tí wọ́n ti rọ́ràn lórí ọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára. Ó ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti sọ fún àwọn èèyàn wọn pé kán má bínú wípé àwọn sọ pé kí wọ́n gba abẹ́rẹ́ àjẹsára níjọ́sí, bí àwọn mọ̀ pé oró ikú ló wà nínú abẹ́rẹ́ àjẹsára ọ̀hún. Gbogbo àgbáyé ni kinní yìí ti ń jà ràìnràìn o. Ẹ má sọ wípé ẹ gbọ́ o, ọmọ Yorùbá. Ẹ má sọ wípé ẹ gbọ́, ọmọ Yorùbá. Yorùbá ò kì í ṣòmùgọ̀ o, onílàákàyè ni Yorùbá o. À ń sọ fún yín o, ẹ má gba abẹ́rẹ́ àjẹsára.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ẹ gbọ́ àwọn kókó tí ó jáde nínú ìròyìn náà.
Amúnisìn àti èròǹgbà ibi.
Lára àwọn ohun tí ó ń jẹ́ àǹfààní ti olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a máa gbé yẹ̀wò níbẹ̀ lónìí ni DRY kò ní jẹ gbèsè. Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Ǹjẹ́ a mọ̀ wípé àwọn àtúbọ̀tán ìwà ìkà àti ìjẹgàba àwọn amúnisìn ṣì kù lára àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá? Nítorí pé kíni? Wọ́n ti jogún ìwà ọ̀dájú yìí lára àwọn amúnisìn ni tí wọ́n tan àwọn baba ńlá wa jẹ. Àwọn ọ̀jọ̀gbọ́n yìí, ǹjẹ́ ṣé a lè kà wọ́n kún ojúlówó ọmọ Yorùbá tí wọ́n dájú bí irú eléyìí? Wọn ò bìkítà lórí ọmọ Yorùbá kankan. Wọ́n dájú pẹ̀lú ìwà ìkà inú wọn. Àwọn àgbà kúkú bọ̀ wípé nǹkan tó bá wà nínú ẹni, òun ni ọtí máa ń pààyàn mọ́. Ìwà ìkà yìí ó ti wà nínú wọn látàrí ohun tí àwọn amúnisìn yìí ó ti gbè sí wọn nínú. Èyí ni àwọn amúnisìn rí nínú àwọn ọ̀jọ̀gbọ́n yìí ni wọ́n ṣe yàn wọ́n láti jẹ́ aṣojú wọn lòdì sí ọmọ ìbílẹ̀ Yorùbá, láti tako ọmọ ìbílẹ̀ Yorùbá àti láti jẹ gàba lé wọn lórí. Lẹ́yìn ọ̀rẹyìn ni àwọn amúnisìn rò wípé ó ṣeé ṣe fún àwọn láti gba ilẹ̀ àwa ọmọ Yorùbá fún ara wọn, tí wọ́n sì pàdé àpò pọ̀ mọ́ àwọn àjòjì láti gba ilẹ̀ wa látàrí bí wọ́n ṣe ń gbèrò àti pa wá lórí ilẹ̀ wa. Àwọn àjòjì, àwọn mìíràn lára àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n fi jẹ gàba lé ọmọ ìbílẹ̀ Yorùbá lórí, àìmọye wọn ló jẹ́ àtọ̀húnrìnwá, ṣùgbọ́n tí wọ́n yí orúkọ wọn padà sí orúkọ Yorùbá. Àwọn mìíràn, ìyá wọn kì í ṣe Yorùbá, bàbá wọn kì í ṣe Yorùbá, Ó lè jẹ́ ìkan nínú wọn, bóyá nu bàbá tàbí ìyá ló jẹ́ àtọ̀húnrìnwá, ṣùgbọ́n wọ́n máa darapọ̀ mọ́ ìran Yorùbá láti jẹ́ aṣojú fún àwọn amúnisìn láti jẹ gàba lé ọmọ Yorùbá lórí. Ọmọ Yorùbá ò sì fura. Àwọn ló wá gbé gbogbo èròǹgbà àwọn amúnisìn, àwọn ló mú un ṣẹ. Wọ́n wá ń fìyà jẹ ọmọ ìbílẹ̀ Yorùbá, àwọn àjòjì lásánlàsàn. Àwọn wọ̀nyí ni wọ́n ń lò láti máa fi ra ilẹ̀ wa díẹ̀díẹ̀. Ìgbà mìíràn wọn ò ní ra ilẹ̀, ṣùgbọ́n pẹ̀lú òfin àdàmọ̀dì ni wọ́n máa gbé kalẹ̀ láti gba ilẹ̀ wa. Wọ́n á wó ilé onílé, wọ́n á sọ ọmọ Yorùbá di ẹni tí ò nílé lórí, wọ́n á sọ wọ́n di ẹni tó ń sun òpópónà, ẹ̀bá ọ̀nà àti abẹ́ igi káàkiri. Ṣé eléyìí á bójúmu ọmọ ìbílẹ̀ Yorùbá? Nípasẹ̀ èròǹgbà wọn yìí ni àwọn amúnisìn fi iṣẹ́ dé tòrutòru rán àwọn Fúlàní tó jẹ́ àjòjì bákan náà lórí ilẹ̀ wa láti máa fikú pa àwa ọmọ ìbílẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ ní oríṣiríṣi ọ̀nà. Ṣé a mọ̀ wípé àwọn Fúlàní wọn kì í ṣe ara àpapọ̀ ìlú àrírímáṣe Nàìjíríà nígbà kan rí nígbà tí a wà nínú wọn, ṣùgbọ́n àwọn amúnisìn yìí rí wípé àwọn Fúlàní òun ni àwọn lè lò. Wọ́n wá gbé àwọn àjòjì ká ọmọ Yorùbá lórí láti jẹ gàba. Ọmọ Yorùbá ò gbọdọ̀ sọ̀rọ̀, kò gbọdọ̀ rímú mí. Àwọn Fúlàní wọ́n á gbé ìwà ìkà, ìwà ibi inú àwọn amúnisìn òun ni wọ́n máa mú ṣẹ. Ọmọ Yorùbá, nígbà tí àwọn baba ńlá wa wọ́n ti gbé igbe orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ ó mú un jẹ. Ìdí nìyí tí ọmọ Yorùbá ṣe ń jẹ ìyà lórí ilẹ̀ rẹ̀ nígbà tí a wà nílùú àrírímáṣe Nàìjíríà, ìlú ajẹgàba Nàìjíríà. Àwọn Fúlàní wọ́n wá ń ṣe wá ṣíboṣìbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn Fúlàní tó jẹ́ ohun èlò ìjẹgàba fún àwọn amúnisìn lórí ọmọ ìbílẹ̀ Yorùbá kò dẹ́kun àti máa fi màálù jẹ oko lórí ilẹ̀ wa, nítorí wọ́n fẹ́ pa ọmọ Yorùbá. Èròǹgbà àwọn amúnisìn yìí láti ọdún gbọọrọ sẹ́yìn, wọn ò gbàgbé rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mú wá sí ìmúṣẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn ìran tiwọn, wọ́n ń tọ́jú rẹ̀, wọ́n ń jà fún ìran tiwọn, ṣùgbọ́n ìgbà tí àwọn àgbà ilẹ̀ Yorùbá tí wọn ò bìkítà lórí ìran wọn, ṣé a lè dá wọn lẹ́bi bí? Nítorí ẹ̀ wọ́n sì ń gbèrò, wọ́n ń tẹ̀síwájú láti máa jẹ gàba lọ. Ìdí nìyí tí wọ́n ṣe fẹ́ pa ìran Yorùbá tán yányán kúrò lórí ilẹ̀ rẹ̀. Ah! Ìyà oúnjẹ ni wọ́n tún ń lò láti dojú ìjà kọ ọmọ ìbílẹ̀ Yorùbá, nítorí wọ́n ti gba àṣà, wọ́n ti gba ètò ìṣèjọba ara ẹni, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìní lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n tún wá dojú ìjà oúnjẹ. Ṣe mọ̀ wípé ẹni tí ò bá róúnjẹ jẹ kò ní ní agbára? Ṣé bẹ́ẹ̀ ẹni tó bá róúnjẹ jẹ òun ló máa ní agbára láti jà? Nígbà tí ò bá sóúnjẹ, níbo ni agbára ti máa wá? Ìdí nìyí tí wọ́n ṣe mú oúnjẹ kúrò nílẹ̀. Wọ́n mọ̀ wípé ọjọ́ kan máa jọ́ kan tí ọmọ Yorùbá lè dìde sí àwọn. Wọ́n wá wò ó wípé tí a bá róúnjẹ jẹ, tá a bá rí nǹkan kan ṣe kan, tí a ríṣẹ́ ṣe, kò ní sí agbára. Ṣé wọ́n mọ̀ wípé oúnjẹ, owó, ọrọ̀ ò ní agbára ilẹ̀ Yorùbá? Èyí nìyí, ìdí nìyí tí wọ́n ṣe ń mú gbogbo ẹ̀ kúrò nílẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Yorùbá, wọ́n tún wá mú bodè tó wà láàrin orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá àti ìlú Kútọ́nù Benin. Wọ́n tún tì í láti má lè rí mú mí, láti má lè ké sí àwọn ará ìlú Kútọ́nù pé a nílò oúnjẹ. Wọ́n dẹ̀ tì í fún àìmọye ọdún. Wọn ò bìkítà bóyá ọmọ Yorùbá ìbá kú, ẹni àmọ̀rí ìbá kú, òun lọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé ó ń jà fún wa, ó pa wá mọ́. Màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ní Olódùmarè lò láti gba ìran Yorùbá sílẹ̀ lọ́wọ́ àwọn aninilára amúnisìn àti àwọn aṣojú wọn, nítorí pé ó fún ìyá wa MOA ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti rí ojú rere gbà lọ́wọ́ àwọn àjọ àgbáyé láti gba ọmọ ìbílẹ̀ Yorùbá IYP kúrò nínú wàhálà àwọn amúnisìn. Ṣé ẹ mọ̀ wípé tí Olódùmarè bá pe ni, tó bá rán ni níṣẹ́, ó máa ń tini lẹ́yìn ni? Olódùmarè kì í tìyàn lójú, ó máa ń ti èèyàn lẹ́yìn ni. Ìdí nìyí tó ṣe ti ìyá wa MOA lẹ́yìn láti ṣe àṣepé òmìnira ilẹ̀ Yorùbá. Ìdí nìyí tí Olódùmarè ṣe jogún ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe agbátẹrù iṣẹ́ yìí. Olódùmarè ó tì wọ́n lẹ́yìn, kò tì wọ́n lójú. Ìdí nìyí tí ọmọ Yorùbá fi ń yọ ayọ̀ ìṣẹ́gun. Ayọ̀ ìṣẹ́gun wa ó ti dé, ó ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn amúnisìn yìí, àwọn aṣojú amúnisìn, wọ́n ń ké tantan, wọ́n ń jà kítakíta láti má lè jẹ́ kí ọmọ Yorùbá rí ìṣẹ́gun rẹ̀, láti má lè jẹ́ kí ọmọ Yorùbá dá òmìnira wa mọ̀ pé a ti gba òmìnira nítòótọ́. Àwọn àìmọye ọmọ Yorùbá sì jókòó sínú oko ẹrú, wọ́n ń sunkún, wọ́n ń para wọn nítorí wọn ò ní òye tó wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti dúró. Ilẹ̀ Yorùbá ti dúró. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ má sì jẹ́ kí a kárí sọ mọ́ nítorí ìwà àwọn aninilára ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kí a dìde láti gba ẹ̀tọ́ wa, nítorí olórí adélé wa wọ́n ti wọlé, wọ́n ti wọlé láti ọjọ́ 12 oṣù Bélú 2024, èyí tí a máa ṣe àjọyọ̀ rẹ̀ ní àìpẹ́ yìí pẹ̀lú gbogbo àwọn olórí adelé yòókù ní kòpẹ́kòpẹ́ yìí. Ọmọ Yorùbá, ẹ lọ gbáradì, ẹ lọ múra sílẹ̀, nítorí a máa ṣe àjọyọ̀. Nítorí náà, ọpẹ́ ló yẹ kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá máa dá lọ́wọ́ Olódùmarè àti màmá wa MOA fún òmìnira tòótọ́ àti ìṣèjọba ara ẹni tó péye fún gbogbo ìran Yorùbá. Ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹrú, òun ni Yorùbá máa ń sọ. Ṣé kò wá tọ́pẹ́ bí? Ó tọ́pẹ́. Ṣáà mọ̀ wípé pẹ̀lú ète ẹ̀tàn àwọn amúnisìn, wọ́n tún fẹ́ da ojú ìjọba wa, wọ́n fẹ́ dà á bolẹ̀. Tí kò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Olódùmarè, ọpẹ́lọpẹ́ màmá wa MOA tí Olódùmarè fún ní ọgbọ́n. Àwọn amúnisìn yìí, wọ́n fún wọn ní owó wípé wo owó níbí báyìí, kó ta ìran rẹ fún wa. Ṣùgbọ́n ìyá wa MOA, wọ́n kọ̀. Ọkọ̀ ojú omi bọ̀rọ̀gìnní ńkọ́? Wọ́n fi hàn wọ́n wípé wo ọkọ̀ ojú omi yìí pẹ̀lú owó nínú rẹ̀. Ṣùgbọ́n ìyá wa kọ̀. Ohun ayé yìí kò jọ wọ́n lójúmọ́, nítorí Ẹni tí Olódùmarè bá rán, òun ló máa ń tì lẹ́yìn. Olódùmarè tì màmá wa lẹ́yìn. Nítorí náà, ó yẹ kí gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá kí a máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àti lọ́wọ́ màmá wa. Ilẹ̀ Yorùbá ti dúró. Democratic Republic of the Yorùbá, DRY, ti dúró. Nítorí náà, kò sí ohun tí amúnisìn àti àwọn irinṣẹ́ wọn lè ṣe sí i. Tó bá jẹ́ wípé ohun tí wọ́n lè ṣe sí ni, wọ́n á ti ṣe é. Ṣùgbọ́n ojú ti àwọn amúnisìn, ojú ti àwọn irinṣẹ́ wọn. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń jà pàtàpàtàpàtà bíi àkékòó ejò. Nítorí náà ni wọ́n ṣe ń hùwà láabi. Wọn ò fẹ́ kí ọmọ Yorùbá kó mọ̀ wípé òmìnira wa ti dé. Ilẹ̀ Yorùbá ti dúró, gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá. Ọjọ́ ayọ̀ wa ó ń bọ̀ lọ́nà. Ọmọ Yorùbá á ti kúrò nínú oko ẹrú. Gbogbo ọwọ́ àwọn aninilára, gbogbo ọwọ́ àwọn ajẹgàba, àwọn amúnisìn, ó ti kúrò lára wa. Láìpẹ́ yìí, a máa rí ohun tí òmìnira ilẹ̀ Yorùbá tó mú wá fún wa. Ó máa mú àwọn àǹfààní wá sí orílẹ̀ Yorùbá. Oríṣiríṣi ni àwọn àǹfààní tí ọmọ Yorùbá yóò jẹ. Kò ń ṣe fún ìgbà díẹ̀, ṣùgbọ́n títí láé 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 ni ọmọ Yorùbá kò ní wọ oko ẹrú mọ́. Ọmọ Yorùbá kò ní bọ́ sí ọwọ́ àwọn amúnisìn mọ́. Gbogbo èròǹgbà ibi àwọn amúnisìn ó ti wá sí òpin ní báyìí báyìí báyìí. Ó ti wá sí òpin. Ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kó tàn yín wípé ẹ ṣì wà nínú oko ẹrú. Ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kó lò yín láti tako ìran yín. Ọmọ Yorùbá, gbogbo àwọn ẹ̀yà yòókù wọ́n ń jà fún ìran wọn ni. Fúlàní ń jà fún ìran ara rẹ̀. Àwọn amúnisìn wọ́n ń jà fún ìran ara wọn ni. Kí ló wá dé, ọmọ Yorùbá? Ẹ dìde. Ilẹ̀ Yorùbá ti dúró. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.
Màmá wa, màmá ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti máa ń fi yé wa pé ìkan nínú àwọn ọ̀nà tí àwọn amúnisìn fi máa ń mú àwọn orílẹ̀-èdè ní ẹrú ni pé nípa gbèsè jíjẹ. Àwọn ni wọ́n á fa orílẹ̀-èdè náà pé kó wá yáwó, àwọn ni wọ́n á sọ fún un bí ó ṣe máa ná owó náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, títí tí gbèsè á máa gun orí gbèsè. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìyá ìran, màmá wa, tí wọ́n ń fi gbogbo òye yé wa. Màmá ò fẹ́ ká fi wàdùwàdù, ká fi ọ̀pọ̀lọpọ̀ ìyà tá a ti jẹ sẹ́yìn, ká fi lọ wọnú wàhálà mìíràn. Ìyẹn ni wípé màmá ti ń ṣí wa létí látìgbà tí ìrìn àjò ti bẹ̀rẹ̀ ká tó wá dé orílẹ̀-èdè wa dúró yìí. Màmá ní ọ̀kan lára àwọn ọ̀nà tí àwọn amúnisìn tí wọ́n fi máa ń dẹ páńpẹ́ sílẹ̀ fún orílẹ̀-èdè tí wọ́n á fi mú lóko ẹrú, òun ni nípa kan múyàn jẹ gbèsè. Ká gbìyànjú pé láyé láyé láyé, a ò ní yá owó lọ́wọ́ orílẹ̀-èdè kankan, a ò ní yá owó lọ́wọ́ ẹnì kankan, débi pé wọ́n tiẹ̀ fi èlé lé. Àwọn ni wọ́n yẹ lówó, àwọn ni wọ́n máa sọ fún ẹ pé báwo ni kò ṣe ná, báyìí ni kò ṣe ná owó náà. Gbogbo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín tí owó yìí ó fi di gbèsè àyà àsan, òun ni wọ́n máa báyàn dámọ̀ràn. Wọ́n á wá sọ gbèsè di adépèlé, á wá máa pele gbèsè, ọmọ gorí gbèsè. Wọ́n rí pé ẹ̀ tí ìsan ilé tó wà nílẹ̀, wọ́n á tún máa bá yín wá ọ̀ràn míì láti dá. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó bá fi ọgbọ́n ṣe é, tá a fi wàdùwàdù bá a ṣe ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tá a fi ba ètò tí Ọlọ́run gbé kalẹ̀ látọwọ́ màmá wa, tá a fi bà á jẹ́ fúnra wa, a ò ní í yáwó. Ẹ jẹ́ ká fi ìtẹ́lọ́rùn ká fi ṣe ìpìlẹ̀ àpáta wa. Ìyẹn ni pé ohunkóhun tá a bá ní, bí màmá wa ṣe máa ń sọ fún wa, ká jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Tí a bá ti fi ọ̀kánjúà wo tẹnìkan, Tá ò sì wo aago aláago ṣiṣẹ́, a ò ní jẹ gbèsè. Màmá wa fi yé wa pé láyé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, kò ní yá owó lọ́wọ́ ẹnikẹ́ni. Ohun tí a bá nílò, àwa ni a máa ṣe é fúnra wa. Ohun tí a bá sì ń ṣe ni a máa lò. Àwa ìkókó orílẹ̀-èdè olómìnira tá a bẹ̀rẹ̀ ní ọmọ tuntun jòjòló, tí a bá ti lè tẹ̀lé àlàkalẹ̀ tí màmá wa gbé kalẹ̀ fún wa, tá a fi ìtẹ́lọ́rùn pilẹ̀, a ò ní kọjá àyè wa. Orílẹ̀-èdè tí Ọlọ́run taari wa padà wá sílé láti jẹ́ kó tù wá lára, ẹ má jẹ́ á fi ìkánjú lá ọbẹ̀ gbígbóná. Ẹni bá fi ìkánjú lá ọbẹ̀ gbígbóná, ó máa ń bóyàn ní ahọ́n. A ò ní ṣe jura wa lọ. Pẹ̀lú ìtọ́ni màmá wa àtolórí adelé, a ó ra máa fi pẹ̀lẹ́kùtù yanjú ara wa. Màmá ti máa ń sọ fún wa pé ohunkóhun tí a bá nílò lórílẹ̀‐èdè wa, àwa fúnra wa la máa máa pèsè rẹ̀. Ohun tá a bá sì ń pèsè fúnra wa, àwa náà la máa lò ó. Ṣe rí wípé àǹfààní ńlá ni fún ẹ̀yin ọ̀dọ́ wa. Màmá ti rí yín tán kan tó máa pariwo pé ẹ̀yin ọ̀dọ́ lẹ máa ṣèlú. Ọ̀dọ́ ló ń gbèlú ga. Gbogbo yín lẹ ti lọ, lẹ ti kẹ́kọ̀ọ́ káàkiri káàkiri. Àwọn ohun tí ẹ kọ́, àkókò nìyí tẹ́ ẹ máa lò ó. Kò ń ṣe pé ká ẹ lọ gbaṣẹ́ ohun tẹ́ ẹ kọ́ tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ ṣáà fún mi níṣẹ́ kan kówó ṣáà ti máa wọlé láti fi jẹun. Rárá o. Orílẹ̀-èdè wa tí àwọn ajẹgàba bá ti dìde báyìí, gbogbo àlàkalẹ̀ ètò tí àwọn olórí adelé ìjọba wa àtàwọn adelé yòókù tí wọ́n ti ń ṣe láti bí oṣù 6 sẹ́yìn, tí wọ́n bá ti lè gbé àlàkalẹ̀ yìí sílẹ̀ báyìí, iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu. Gbogbo ìwọ tó ń wáṣẹ́, tó ń sáré wá owó eléèlé tó fi lọ sí ìlú òkè òkun máa lọ wáṣẹ́, tó lọ fọwọ́ ara rẹ̀ tún kọ̀wé pé èmi rèé, mo tún gbéra mi wá bọ̀ yín lọ́rùn o, mo wá tọwọ́ bọ̀wé, mo dẹrú ẹlẹ́ẹ̀kẹta. Ẹ má sá lọ mọ́. Èyí tó kù òtún èta tí ń bá bọ̀, ẹ má sá lọ síbikíbi mọ́, ẹ má yàwó eléèlé, ẹ má ta ilé, ẹ má ta mọ́tò, ẹ má kó ìyá àti bàbá sínú ìpayà gbèsè nítorí pé a fẹ́ lọ sílẹ̀ òkèèrè. Àǹfààní ti wà nílẹ̀ fún wa rẹpẹtẹ. Ẹ gbàdúrà kí àwọn ajẹgàba kí wọ́n dìde kúrò ní olú iléeṣẹ́ wa, èyí tó máa fún wa láǹfààní láti jẹ́ kíṣẹ́ yá. Ẹ̀yin ọ̀dọ́, ẹ bẹ̀rẹ̀ sí kàwé ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ o. Ẹni tó kọ́ṣẹ́ ọwọ́, tètè tún máa wo ọ̀nà wo ló lè gbà láti fi gbéṣẹ́ rẹ̀ lárugẹ. Ojoojúmọ́ ọ̀tun ọ̀tun lèèyàn gbọ́dọ̀ máa wá kúnṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ lọ gbé ọpọlọ yín sílẹ̀. Àsìkò tẹ́ ẹ̀ ń gbé fáìlì kiri pẹ́ ń wáṣẹ́, ẹ tọ́jú fáìlì yín. Ẹ lọ ṣe ètò ìfọwọ́bọ̀wé tí wọ́n ní kẹ́ ẹ ṣe, tí DRY ti gbé kalẹ̀ fún yín gẹ́gẹ́ bí ọmọ indigenous Yorùbá person. Ẹ lọ ṣe é, ẹ lọ tọwọ́ bọ̀wé síbẹ̀. Ẹ fi gbogbo ìwé bí mo ṣe rí lélẹ̀, ẹ fi síbẹ̀. Bí iṣẹ́ bá ṣe ń yọjú, wọ́n ti kọ́ sísàlẹ̀ ẹbẹ̀ pé ṣé àwọn lè pè yín tí àyè iṣẹ́ bá yọ. Èèyàn mélòó ló ń sọrú ẹ̀ fún yín? Ìyẹn ni pé tí wọ́n bá ti wo àwọn ìwé ẹ̀rí tó kó jọ, tí wọ́n wo àyè iṣẹ́ tó ṣí sílẹ̀, wọ́n á pè ẹ́ fúnra rẹ̀ pé lágbájá wá o, àyè iṣẹ́ báyìí yọ sílẹ̀ o, ǹjẹ́ o máa lè ṣe é? Ṣe rí i pé ohun tẹ́ ń wá lọ sí Sókótó, ó ti wà nú àpò ṣòkòtò yín? Àsìkò tá a ti jẹ̀yẹ oko ẹrú ó ti tó gẹ́, ẹ má tún lọ tọrùn bọ oko ẹrú míì mọ́. Ẹ jẹ́ á ní sùúrù. Àkókò tẹ́ wá fi ń ní sùúrù, ẹ máa lọ fi tún ìwé yín yẹ̀ wò. Ṣe rí ẹ̀kọ́ téèyàn bá kọ́ sẹ́yìn, nígbà téèyàn bá kúrò lẹ́yìn àkókò ẹ̀kọ́ yẹn, tó bá ń túwèé yẹn gbé, tó wá ń tún kà, òye yẹn á tún wá máa túbọ̀ yéèyàn sí i. Ìyẹn ni wípé àwọn tẹ́ ẹ ti lọ fowó kọ́ tó ti wà lọ́pọlọ yín, èyí tó pòdìdí àti èyí tó jẹ́ àbọ̀, ẹ lọ máa tún kà. Máa lọ ronú ọ̀nà wo lèmi náà fẹ́ gbà láti fi ṣe nǹkan kan fún orílẹ̀-èdè mi tuntun yìí. Ìwọ tó kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, ìwọ tó kọ́ nípa iṣẹ́ kan tàbí òmíràn, lọ yẹ̀ wò, wàá rèé tó máa wúlò fún ẹ. Ṣe rí àkókò tá a bá gbé, tá a bá dá wà, tá a bá dá ronú, àwọn òye oríṣiríṣi máa ń wá sí ọpọlọ ẹ̀dá. Bí ọba ti ń kàwé yẹn lọ́ọ́ máa ronú pé gbólóhùn tí mo kà ń bì, tí mo bá lè fi ṣe báyìí ńkọ́?
Kémi náà tiẹ̀ ṣe nǹkan kan fún orílẹ̀-èdè mi tuntun yìí. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ́ fi ṣe, Olódùmarè á jogún ẹ̀ fún yín. Àǹfààní tó wà nínú pé a ò ní jẹ gbèsè ni pé kò sí ẹnikẹ́ni tàbí àjọkájọ tí ó lè fi ipá tì wá sí ohun tí a kò fẹ́ ṣe. Àbùrọ̀ jẹ gbèsè ní àbùrọ̀ di ẹni tí kò ní lè kọ̀ nǹkan tí ó yẹ kí ó kọ̀. Èyí á wá di oko ẹrú mìíràn, bẹ́ẹ̀ a ò tún ní lọ sí oko ẹrú mìíràn mọ́ láyé. Ìkìlọ̀ ni màmá ń fún wa. Tá a bá nítẹ́lọ́rùn, a ò ní lo oko ẹrú mìíràn o. Ládùúrú ìyà tá a jẹ lóko ẹrú yìí, a tún gbọ́dọ̀ lànà oko ẹrú mìíràn fúnra wa mọ́. Àgbékalẹ̀ tuntun tí wọ́n bá gbé kalẹ̀ fún wa, tá a bá ti gbà, tá à ń tẹ̀lé òfin, a ò ní tọrùn ara wa bọ gbèsè. A ò ní yáwó lọ́wọ́ ẹnikẹ́ni débi pàtì ẹ̀ lọ yá lọ́wọ́ orílẹ̀-èdè kan tí ó wàá sọ̀rọ̀ rẹ̀ di kanranjẹ́gbọ́n sí wa lọ́rùn. Ẹ jẹ́ ká gbọ́ ìkìlọ̀, ká gbé ìgbésẹ̀ tí ó rọ̀ wá lọ́rùn, tá ò fi ní bọ́ sóko ẹrú mìíràn. Àìjẹ gbèsè á fún wa ní ìbàlẹ̀ ọkàn. Kò ní sí pé tí a ò bá wà lè san gbèsè, onígbèsè á máa wá béèrè ohun tí ó máa pa wá lára. Ṣé ẹ mọ̀, ẹni tó yáyàn lówó lọ̀gá èèyàn, pàápàá jùlọ owó eléèlé. Tó o bá lọ yáwó, tó o bá ti rí ẹni tó jẹ lówó lọ́ọ̀kan báyìí, àyè èèyàn ó là gàràràrà. Toró lówó béèrè owó ẹ̀, ibẹ̀ ni wọ́n ti wá máa pàṣẹ ọ̀nà wo ló lè gbà lówó yìí, kí ni kó o fi ṣe. Ọ̀nà àgàbàgebè tí ń wọlé nìyẹn. Tá a bá ti fọwọ́ ara wa síbi tọ́wọ́ ń gbé, tó jẹ́ pé tí a nílò ní orílẹ̀-èdè wa, fúnra ara wa là ń pèsè rẹ̀. Àwa náà là á sì máa lo nǹkan tá a bá ń pèsè. Ẹ rí i pé ìfọ̀kànbalẹ̀ tí màmá ń pè tó ń béèrè fún wa, á mú mi ìtura, ọkàn wo sì balẹ̀. A ò ní jẹ gbèsè, a ò ní ṣe jura wa lọ. Ẹnikẹ́ni tó bá wá fẹ́ tì wá sí gbèsè, níwọ̀nba àgbà tó ti jẹ́ pé a ní òfin tó ń kó wa ní ìjánu, irú ẹni bẹ́ẹ̀ ó kọjá yìí ẹni. Màmá ti sọ pé tó bá ti da ọwọ́ rú, a ó tètè da ẹsẹ̀ rú, á fọ̀nà lé hàn kó máa lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀. Àìjẹ gbèsè, màmá ní ló máa fi wá lọ́kàn balẹ̀. Ìrọ̀rùn fún ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, pẹ̀lú ìbàlẹ̀ ọkàn fún DRY. Bákan náà, òun ni àìjẹ gbèsè. Bákan náà ni àìjẹ gbèsè máa jẹ́ fún wa. Ìtẹ́lọ́rùn ni a máa fi ṣe ìgbé ayé wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Béèyàn bá ti nítẹ́lọ́rùn, ohun gbogbo ló ní. Wọ́n lànà rọrùn fún wa, káwa fúnra wa má fọwọ́ ara wa fa gbùrù. Torí ẹni bá fa gbùrùgbùrù á fagbó. Tọkàn wa bá ti balẹ̀, tá a sì nítẹ́lọ́rùn, ohun gbogbo ni ṣíṣe fún wa. Màmá ní àìjẹ gbèsè wa, òun ló máa jẹ́ ìtẹ́lọ́rùn tá a máa fi lo ìgbésí ayé wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí tẹrútọmọ wa ká fọwọ́ ara wa fa ìrọ̀rùn, kí ọkàn wa ó lè balẹ̀ pé níbi odò ìtura wa tá a dé yìí, ní pápá oko tútù yìí, a ò ní wá wàhálà síra wa lọ́rùn mọ́. Àtijẹ àtimu kò ní ní wá lára tá a bá gbọ́ ìtọ́ni. Tí a bá fọwọ́ wa síbi tọ́wọ́ gbé, gbogbo wa la ó jèrè ilẹ̀ yìí tí ọkàn wa sì balẹ̀.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kéré o.
Lẹ́ẹ̀kan sí i, ẹ tún gbọ́ àwọn kókó tí ó jẹyọ nínú ìròyìn náà.
Amúnisìn àti èròǹgbà ibi.
Lára àwọn àǹfààní ti olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni DRY kò ní jẹ gbèsè. Èyí lópin ìròyìn tòní.
Ẹ kú ìkàlẹ̀.